Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o? Ẹ jọ̀ọ́, lórí àwọn ọmọ iléèwé tí wọ́n gbé lọ, a gbọ́ nǹkan kan o. Àwọn ẹbí olùkọ́ tí wọ́n gé lórí, wọ́n sọ̀rọ̀ o. Wọ́n ní ìjọba, látìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, wọ́n ní àwọn ò gbúròó wọn o. Wọ́n ní wọn ò bá wọn sọ nǹkan kan o. Wọn ò rán aṣojú kankan wá sí ọ̀dọ̀ àwọn o. Ìyẹn la sì ń sọ lọ́wọ́. Àwọn tó kóra wọn lọ sí orí òkè, ṣebí ibi láti play fọ́nrán kan tó jẹ́ pé gbogbo orí ayélujára ló wà, tí pásítọ̀ kan sọ wípé àní ẹ dira lẹ́yìn ìgbà tí wọ́n kọlu ilé ìjọsìn ní Èkìtì níjọba ìbílẹ̀ Ìleje Méje. Síbẹ̀síbẹ̀, àwọn èèyàn wọn kọtí ikún o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, níjọba ìbílẹ̀ Èkìtì ní Kwara, wọ́n ti kó àwọn olùjọ́sìn lọ lórí òkè o, níbi tí wọ́n ti lọ ń ṣe àdúrà. Ẹ̀yin pásítọ̀ tẹ́ ń kó ọmọ ìjọ ń lọ sórí òkè, ẹ jọ̀ọ́, ṣé dandan ni orí òkè lílọ ni? Níbo lèèyàn wà tí àdúrà ẹ ò gbà? Òun nìyẹn. Ní aago 8:30, aago 8:30 alẹ́ ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ o. Àwọn agbésùmọ̀mí wọ́n ya bo orí òkè Ìjàyè tó wà ní ìlú Ẹkìràn, ìjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara. Ní alẹ́ yẹn, aago 8:30 alẹ́ ni wọ́n ya bò wọ́n níbẹ̀. Wọ́n kó àwọn èèyàn 15 lọ. Lójú ẹsẹ̀, wọ́n pa àwọn èèyàn mẹ́ta. Ṣé ká sọ wípé Fọlọ́runṣọ́ tó fokùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ níyín ni? Ládùúrú gbogbo rògbòdìyàn, àìsí ètò ààbò, nǹkan ò lọ déédéé, àwọn tó wà nínú ilé gan wọ́n jí wọn gbé. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n wà nínú yàrá ìkẹ́kọ̀ọ́ wọn, wọ́n wọbẹ̀, wọ́n kó wọn. Ká má wàá sọ ẹ̀yin tẹ́ ẹ fi ilé ìjọsìn tó wà láàrin ìlú sílẹ̀, ẹ wá gba inú igbó lọ, ẹni ẹ lọ sórí òkè. A máa ń nọgun ọ̀rọ̀ yìí pé ẹ fi orí òkè sílẹ̀, ẹ má lọ sórí òkè mọ́. Kò síbi téèyàn bá ti pe Ọlọ́run ẹ̀ tí àdúrà ò gbà o. Kò síbi téèyàn ti ké sí ẹlẹ́dàá ẹ̀ tí àdúrà ò gbà. Ṣé ó dìgbà tí ẹnìkan bá ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe àrọwà yẹn fún yín ni, àbí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í nọgun yẹn fún yín kẹ́ tó mọ̀ wípé orí òkè lílọ lásìkò yìí ó léwu? Bẹ́ẹ̀ ṣe ń kọrin, tẹ́ ẹ̀ ń gbàdúrà, gbogbo ohùn yín ni wọ́n máa gbọ́. Ìyẹn túmọ̀ sí pé ẹ súnmọ́ tòsí wọn nìyẹn. Gbogbo àwọn inú igbó wọ̀nyẹn ni àwọn agbésùmọ̀mí faraṣoko sí. Àgbẹ̀ gan ò lè lọ sóko. Ẹ níbo lẹ̀yin ẹ̀yin pípò wọ̀nyí wà? Ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹ̀yin olùjọsìn wọ̀nyí, ṣé ẹ̀ sí nínú ìlú yẹn ni? Ṣé ẹ̀ sí ní kọ́ńtínẹ́ẹ̀tì yìí ni? Wípé kò sétò ààbò nínú ìlú, ẹ ti kúrò nílé yín, ẹ gbéra, ó di orí òkè. Wọ́n ti kó àwọn èèyàn 15 lọ báyìí o. Wọ́n pa èèyàn mẹ́ta lójú ẹsẹ̀. Àwọn ọmọ tí wọ́n kó, àti ìgbòrò wọn o, àgbúrò wọn síbi kankan o. Àwọn ẹbí olóògbé wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn ò rí ìjọba, wọn ò rán aṣojú kankan wá bá wọn o tó jẹ́ aṣojú ìjọba. Ní ọjọ́ tí wọ́n bẹ́ orí Mr. Michael yẹn ní olóògbé olùkọ́ Michael Oyedokun, ìròyìn jáde lẹ́yìn ọjọ́ yẹn wípé wọn ò fi ọmọ lẹ̀ sáyé. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n lọ bá àwọn ẹbí wọn yìí, wọ́n fi yé wa wípé wọ́n ní ọmọ o. Wọ́n ní wọ́n ní ọmọ méjì. Wọ́n ní wọ́n ní ọmọ méjì. Ṣùgbọ́n kí ni àwọn ìgbésẹ̀ tí ìjọba ń gbé, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́? Àwọn ọ̀rọ̀ wo ni wọ́n bá yín sọ? Ǹjẹ́ wọ́n tẹ̀ ti pè yín látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀? Àwọn ẹbí ní àwọn ò gbọ́ nǹkan kan o. Ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ ká fi ohùn sí ká tó wá fi ìròyìn àwọn tí wọ́n kó lọ lórí òkè níjọba ìbílẹ̀ Èkìtì ká tó wá fi tó wa létí. Àní kò sí ètò ààbò eléyìí tó ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àti ìgbúrò àwọn ọmọ lọ́mọ, àwọn ọmọ kéékèèké.
Ẹ̀yin kan ti kóra yín jọ, pásítọ̀, ẹ ti kó ọmọ ìjọ, ẹ kó wọn jọ wípé orí òkè yá. Ṣé pásítọ̀ yẹn ò sí nínú ìlú ni? No, ṣé pásítọ̀ yẹn á sọ wípé òun ò sí nílẹ̀ Yorùbá àbí kò gbọ́ nǹkan tó ń lọ nílùú? Ah, hey, Lẹ́dùnmọ̀rẹ́ kò ṣàánú wa o.
Mr. Emo Oyèdòkun lórúkọ ẹ̀.
Àwọn ẹbí olóògbé olùkọ́ tí àwọn agbésùmọ̀mí bẹ́ lórí, ẹ jẹ́ ká gbọ́.
Orúkọ ẹ̀ jáde nígbà tẹ̀ fẹ́ nìyẹn.
Kọ́ wọn.
Orúkọ wọn M.O. Oyèdòkun, Mr. M. Oyèdòkun M.O.
Wọ́n sọ bẹ́ẹ̀ níbi tá a lọ yẹn náà, wọ́n ní Mr. Oyèdòkun.
Ṣùgbọ́n tá a rí lì.
Wọ́n wá ní nǹkan tó ń sọ fún wa ń bẹ̀ ni pé wọ́n ní Ògbómọ̀ṣọ́ ló ti máa ń wà, pé kò gbé bẹ̀. Nǹkan tó jẹ́ ká wá family wa ni pé wọ́n ní wọ́n ti sin wọ́n.
Wọ́n ti gbókùn wọn wá. Àtẹ̀ntà fẹ́ rí ni pé kán bá kí wọ́n kán release òkú ẹ̀ fún wa. Because àwọn ọmọ lẹ́yìn ọ̀la wọ́n lè fẹ́ béèrè pé ókè bí olójú orí ọmọ bàbá wọn, ìyàwó náà wọ́n máa fẹ́ mojú orí ọkọ ẹ̀. So kíjọba state wọ́n ṣàánú wa. Ìjọba Ìjọba
Ẹ stop. Federal. Federal.
Federal náà, káwọn náà kán ṣàánú wa, kán máa release òkú ẹ̀ nígbà fẹ́ yìí.
Then ẹ má ti lọ sà, a gbọ́ pé wọ́n ní wọ́n ti ṣègbéyàwó ní bí ọdún 10 pé wọ́n.
Rárá o, rárá o.
Ẹ sọ nǹkan, àwọn kan tí ò ń sòótọ́, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Ẹ mọ̀ pé nǹkan tó wà lórí íńtánẹ́ẹ̀tì.
Bí 18 years ago, ó dẹ̀ bímọ.
Ẹ fẹ́ kọ́ ti ẹnu.
Ó dẹ̀ bímọ. Ó bímọ.
Wọ́n bímọ.
Bẹ́ẹ̀ ni.
Tọ̀.
Ó bímọ.
Wọ́n náà bímọ.
Ó bímọ.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ fake information pé
Bẹ́ẹ̀ ni, ó bímọ. Ó bímọ méjì. Tó bá wó pẹ̀ jáde. Torí ọjọ́ iwájú, bèbè 15 bẹ̀rẹ̀ àtọ́ ẹ̀ka fún a máa lè fún.
This is security news, but are there any updates that are giving you optimism that there will be positive impacts of recent, or you need more positive push from the public?
Like what?
Are you getting any updates?
Pé from the weather, from the ìjọba, wọ́n ní pé ṣé ó ní àwọn news tẹ́ ti ń gbọ́ àbí wọ́n ti ń pè yín látọ̀dọ̀ ìjọba pé wọ́n ń take àwọn steps kọ̀ọ̀kan? So kò sí any of the government representative to wá ibà? No government representative have ever come here.
No, pé ó máa ṣe nǹkan kan ní o, pé wọ́n máa ṣe nǹkan kan wa àti rẹ̀ anybody tó máa ṣe nǹkan kan o, ó máa ṣe nǹkan kan fún wa o, àti rí o, àti rí o. Ṣùgbọ́n tó àti àìjíjà tó pé ká tiẹ̀ kọ́ kán release corpse, ká kọ́ rí corpse, remnant corpse.
So as you have heard from the family that there was no any attempt to or information that give them the hope that the corpse is going to be here soon on what is going on recently. But we've heard recently that the government has been called to speak directly with them, not the family members. So the family members are just stranded now. Don't even know what's going on there. When we got to the other towns, like lórúkọ ìlú yẹn gan, Isiele communities, they said the government have not updated them on anything. Everybody is just stranded. All
Ah, fún gbogbo ayé rẹ̀, fún gbogbo ẹ̀yin olólùfẹ́ King Prime.
Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì.
A wà ní ilé Mr. Oyedokun tí àwọn bandit tí wọ́n gé ní ọrùn. Ó jẹ́ pé wọ́n ní ìyàwó wọn ó strong, so wọn lè yọjú sí wa. Wàá bá àbúrò wọn sọ̀rọ̀, àbúrò Mr. Oyedokun gangan, Mr. Samson Oyedokun. Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ò tí ì gbọ́ nǹkan kan bóyá láti ọ̀dọ̀ àwọn bandit tàbí láti ọ̀dọ̀ ìjọba. But nǹkan tí wọ́n ń fẹ́ láti ọ̀dọ̀ ìjọba ni wípé kí wọ́n release òkú brother wọn, ìyẹn Mr. Oyedokun, kán lè fún wọn ní befitting burial. So ilé wọn ní àwà yìí ní Ògbómọ̀ṣọ́. So tó bá ń ṣe jẹ́ àti àwọn tó bá tún ti gbọ́, so a máa jẹ́ kẹ́ ẹ gbọ́.
Ṣé Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ lẹ bá wa gbọ́ yẹn wípé àwọn ẹbí àtìyàwó, ìyẹn ni olóògbé Michael Oyedokun tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n bẹ́ lórí, wọ́n ní kí ìjọba jọ̀ọ́, Ṣèyí Mákindé, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n bá wọn sa gbogbo ipá, kì í ṣe òkú wọn tí wọ́n bẹ́ lórí nìkan o, àti àwọn tó kù síbẹ̀.
gan-an. Ẹ ṣé.
Ẹ dákun, ẹ sa gbogbo ipá yín bí wọ́n á ṣe rí wọn gbà àti òkú wọn, pé tó bá dọjọ́ iwájú, wọ́n á lè máa rí orórì wọn tọ́ka sí wípé bàbá yín rèé o. Ní ilẹ̀ Yorùbá, ṣé ó dáa? Ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀ kákàkiri, ìdílé ẹni tí wọ́n bẹ́ lórí, ah, tó fi mọ́ àwọn olùkọ́, tó fi mọ́ Tescom nípínlẹ̀ Ọ̀yọ́, Tó fi mọ́ Minister of Education, kẹ má lè rán aṣojú lọ bá àwọn mọ̀lẹ́bí olóògbé olùkọ́ tí wọ́n pa. Eléyìí ó burú jáì, ó burú gidi. Kẹ́ ẹ má tí ì lè rányàn lọ bá àwọn ẹbí yẹn, wọ́n láwọn ò gbọ́ nǹkan kan, kò sí ìjọba rèé o, àmà tí ẹ bá yín kẹ́dùn o, ó yá, àwọn rán aṣojú wá o sí ọ̀dọ̀ àwọn ẹbí, kò sí nǹkan tó jọ o. Ṣérú eléyìí ṣó dáa? Jẹ́ kí a gbọ́. Ìlú Ẹ̀sìn Ẹ̀lẹ̀ ní.
Just put it there so I don't see.
Lórí ọ̀rọ̀ ààbò náà là ń ṣèpàdé lórí.
Ibo lẹ́yìn wà lọ́jọ́ yẹn?
Ní palace.
Ẹ wà palace kábíyèsí bíbá yìí.
A fẹ́ ṣèpàdé ìlú concerning the security
Issue ẹ ti ń gbọ́, ṣé ti ń ní ìfúnra tẹ́lẹ̀ ní kò yé mi.
Bí pé àwọn village ní abá ìlú pé wọ́n gbé ẹnìkan, wọ́n gbé wọn nǹkan kan tó láti wọ́n àǹfà pé káà náà gbìyànjú pé ká ní bí àwọn ọdẹ ìbílẹ̀ tí wọ́n mọ̀ bá sọ̀rọ̀ nǹkan kan. So suddenly bá ti ń gbọ́ gunshot, so bàbá ń sáré lọ nígbà tá a rí gbà kí ló ṣẹlẹ̀ àdébẹ̀ báyìí, àrígbá ilé ìkọjá agbára wa bá a ṣe lóyún padà.
Ẹ̀yin náà fẹ́ lọ jà tẹ́lẹ̀ pé àwọn olóyìn ìbọn nínú ìwà yìí. Ọ̀gbà tẹ wá rí nǹkan tó gbé dání.
Àìpé eléyìí àgbọ̀dọ̀ pé.
Ẹ bá
Ìgbà tẹ wá padà yẹn, ẹ padà sí palace àbí everybody túká?
Ọ̀pọ̀lọpọ̀ wọn sásàlà fẹ́mi ẹ̀ kó ti jágbára wọn lọ. Sásàlà fẹ́mi.
Ìgbà tẹ wá pọlọ́pàá sọ yọjú?
Àwọn ọlọ́pàá wọn gbìyànjú.
Wọ́n wá àbí wọ́n bá wọn pè é mi?
Wọn ò bá wọn. Ìgbà tí wọ́n yìí tí wọ́n ti.
Wọ́n ti lọ.
Wọ́n ti operate.
Ṣẹ́kù náà.
Wọ́n wá náà. God will bless Nigeria Police and the agents.
Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ lẹ bá wa gbọ́ yẹn. Ṣé ẹ ti wá rí wípé ìdí tí a gbọ́dọ̀ fi mójútó ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nìyẹn lórí ọ̀rọ̀ ètò ààbò? Wọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ìpàdé ọdẹ làwọn náà ń ṣe bí ètò ààbò á ṣe wà nínú ìlú, látàrí oríṣiríṣi àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní agbègbè yẹn náà ni wọ́n fi ń ṣe ìpàdé ní ọjọ́ yẹn. Ṣùgbọ́n nígbà tí àwọn máa gbọ́ dídún ìró ìbọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní operate gẹ́gẹ́ bí ọlọ́dẹ, gẹ́gẹ́ bí ọ̀dọ́ nínú ìlú, olúkálukú wọn náà wọ́n gbé nǹkan tí wọ́n lè gbé, ṣùgbọ́n wọ́n ní omi pọ̀ ju ọkà. Wọ́n ní nǹkan tó wà lọ́wọ́ wọn ó ju tàwọn lọ, kò sẹ́ni tó lè lọ kojú wọn. Ẹ jọ̀ọ́, pẹ̀lú gbogbo nǹkan tá a ti ń gbọ́, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, kí ni iṣẹ́ àwọn aṣáájú wa? Kí ni iṣẹ́ àwọn adarí, gómìnà, rep, mínísítà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? A rí fọ́rọ̀ kan lẹ́ni tí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà tí wọ́n fi síta. Wọ́n ní ẹ ti bu ọwọ́ lu ìrù ẹkùn. Ibi tá à ń lọ gan la dé. Iṣẹ́ ti wá dé báyìí. Ibi tá à ń lọ gangan la dé yẹn o. Ṣé ẹ wá rí bẹ́ẹ̀ ṣe gbé ètò ààbò kalẹ̀ yẹn o? A fẹ́ máa rí èsì ẹ̀ ní kíákíákíá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Mákindé, ẹ gbọ́ nǹkan tí àwọn ará ìlú sọ wípé nǹkan tó wà lọ́wọ́ àwọn wọ̀nyẹn ó ju ti ọwọ́ àwọn lọ. A dẹ̀ ti rí àwọn àìmọye fọ́nrán tí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàtọ́ ti ṣe wípé ẹ̀yin lẹ́ẹ̀ fún àwọn ní àṣẹ láti ran ará ìlú lọ́wọ́ láti kojú àwọn kinní burúkú wọ̀nyí, torí fọ́nrán wọn kan wọ́n ṣe lánàá, ìkan wọ́n ṣe lénìí, wípé àwọn tẹ̀ ti kó àwọn ọmọ àwọn jọ láti lọ, ṣùgbọ́n wọ́n ní wọ́n sọ fún àwọn pé káwọn ní sùúrù díẹ̀. Ṣèyí Mákindé, kí ló ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́? Níbo lẹ́yìn àti àwọn bandit jọ dì sí? Torí nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn bandit wọ́n ní wọn ò fẹ́ bá anybody sọ̀rọ̀, àtẹ̀bí àwọn tó nọmọ àtẹni tí wọ́n ti pa. Wọ́n ní Ṣèyí Mákindé ni wọ́n fẹ́ bá sọ̀rọ̀. Ṣé àtìgbà yẹn, ṣé wọn ò tí ì rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ṣèyí Mákindé pè ní? Ṣé Ṣèyí Mákindé ò tí ì bá wọn sọ̀rọ̀ ni tí àti fi gbọ́n nǹkan kan lórí àwọn ọmọ wọ̀nyí? Olúrẹ̀mí Tinubu, First Lady, obìnrin ni yín o.
Ṣé abiyamọ ni yín ni tàbí abiyagba? Gẹ́gẹ́ bí first lady, ìgbésẹ̀ wo lẹ́yìn náà ń gbé láti ìgbà tí wọ́n ti jí àwọn ọmọ wọ̀nyí sọ́dọ̀? Ṣé ẹ ti rí gbogbo àwọn ariwo tá à ń pa látẹ̀yẹ ọjọ́ yìí, ìkóríta tá wà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn nǹkan tá ò fẹ́ kó ṣẹlẹ̀ sí wa, òun ló ń ṣẹlẹ̀ yìí o. Àwọn nǹkan tí a ò fẹ́ kó ṣẹlẹ̀, wípé àwọn nǹkan tá a ti ń gbọ́ lókè ọya, wọ́n ń jí wọn gbé, wọ́n ń pa wọ́n, wọ́n ń kó wọn lọ lógúnlógún, lọ́gbọ̀lọ́gbọ̀, à ń rí adẹ̀ ń mú wá fún wa wípé Yorùbá jí má sùn, ẹ má jẹ́ kí bí wọ́n ṣe ń pa wọ́n lókè ọya kó má dé ọ̀dọ̀ títí wa náà. Ṣùgbọ́n olúkálukú yín, ẹ busy, ẹ ń mú lélẹ́rẹ́, ẹ fi ọwọ́ gidi mú, ẹ fi ọwọ́ yẹpẹrẹ lẹ fi ń mú, ẹ tẹ̀ ń dáhùn. Ṣùgbọ́n ó ti wá ṣẹlẹ̀ nìyẹn. Kí wá ní ọ̀nà àbáyọ? Ọ̀nà àbáyọ là ń wá báyìí, wípé àwọn tí wọ́n jí gbé yẹn o, kí wọ́n lè fi wọ́n sílẹ̀ láyọ̀ àtàláfíà. Àwọn tí wọ́n jí gbé yẹn o, kí wọ́n lè rí wọn gbà. Àwọn ọmọlọ́mọ tí wọ́n jí gbé, kí wọ́n bá lè padà sílé láyọ̀. Ṣèyí Mákindé, ọwọ́ ẹ̀yin ìjọba ló kù sí báyìí o. Ìgbòho ṣà, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní wọ́n ti bu ọwọ́ lu ìrù ẹkùn fún àwọn. Kádúpẹ́, àbí ó ti níyanjú ń bọ̀ nìyẹn. Kádúpẹ́ wípé wọ́n bu ọwọ́ lù ú. Ṣùgbọ́n Ṣèyí Mákindé, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ tí wọ́n fi sọ wípé àwọn ti fẹ́ gbéra pẹ̀lú àwọn ẹlẹ́ṣọ́ ààbò àwọn, wípé kí àwọn máa bọ̀, ṣùgbọ́n wọ́n ní káwọn ní sùúrù tán, torí àwọn agbésùmọ̀mí wọ̀nyí, oríṣiríṣi àwọn strategy ni wọ́n ń lò. Wọ́n ti lè dẹ oríṣiríṣi nǹkan kalẹ̀, wọ́n ti lè ṣe oríṣiríṣi sọ́nà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ṣé bí a ṣe fẹ́ máa bá a lọ leléyìí látàrí inú fu ẹ̀dọ̀ fu àìnífọ̀kànbalẹ̀ tó wà nínú ìlú, ilé ìjọsìn àti gbogbo àwọn inú igbó tí ẹ̀yin pásítọ̀ tẹ́ ń gbé orí òkè sí? Pásítọ̀ tó ń gbọ́ tó dẹ̀ ń rí wípé kò sí ètò ààbò nínú ìlú, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ tí wá kó àwọn ọmọ ìjọ, tẹ́ ẹ kó wọn wọgbó lọ wípé orí òkè yá, ta ló wá jẹ̀bi báyìí? Ṣé pásítọ̀ ni tàbí àwọn ọmọ ìjọ? Ta ló hùwà ìgbọràn báyìí? Everywhere ni kò ti ṣètò ààbò. Ẹni tó wà nínú ilé wọn ń jí gbé o, ṣùgbọ́n fọlọ́run ṣọ́ tó lọ fi okùn ọ̀gẹ̀dẹ̀ tó fi gun ọ̀pẹ. Àwọn èèyàn mẹ́ta tí wọ́n pa yẹn, tó bá ní kí ló ṣẹlẹ̀, wọ́n á ní wọ́n lọ sórí òkè. Ṣé Ọlọ́run sọ fún yín pé tẹ́ bá gbàdúrà nínú ìyẹ̀wù yín, ní kọ́lọ́fín yín, ní ibi tẹ́ ń sùn, ṣé Ọlọ́run sọ fún yín pé òun ò ní gbọ́ àdúrà ni? No, ṣé Ọlọ́run sọ fún yín pé dandandandan kẹ́ ẹ wá sórí òkè, kẹ́ ẹ wá gbàdúrà kóun tó gbọ́ àdúrà yín ni? Ibi láti lo fọ́nrán pásítọ̀ tí wọ́n ń sọ wípé àníṣe ẹ lọ dira. Ibi láti lò lánàá. Ṣé ká sọ wípé àwọn tí wọ́n wà níjọba ìbílẹ̀ Èkìtì ní Kwara, wọn ò gbọ́ wípé wọ́n ń jíyàn gbé nínú ìlú ni? Ṣé ká sọ wípé wọn ò sí lórí social media, wọn ò rí nǹkan tó ń lọ, àbí wọn ò gbọ́ láti ìgbà tó ti ń jí àwọn èèyàn gbé nípínlẹ̀ Kwara? Wọn ò gbọ́ nígbà tí wọ́n ń ṣe ìkọlù sí Eruku CAC? Ṣebí inú ìpéjọpọ̀ wọ́n ń jọ́sìn lọ́wọ́ náà ni. Thank God pé wọ́n wà lórí live stream la fi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní the same local government yẹn náà. So ká ti wá rí pásítọ̀ tó ti kó àwọn ọmọ ìjọ lẹ́yìn wípé orí òkè yá. Hey, báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n ti kó sí ọpọlọ àwọn èèyàn nínú ìlú yìí báyìí? Bẹ́ẹ̀ ṣe gbàdúrà yẹn náà tó, ìlọsíwájú ò sí nínú ìlú, ìfọ̀kànbalẹ̀ ò sí. Tí wọ́n bá ní lágbàáyé, Ìlú wo ló ní ilé ìjọsìn jù? Ìlú wo ló ní mọ́ṣáláṣí jù inú Nàìjíríà? Ilẹ̀ Yorùbá ni. Ojú ilé sójúlé báyìí ni, street by street ni. Ní àdúgbò kan, ẹ̀ka church bíi 10, mọ́ṣáláṣí ó kéré tán á máa lọ bíi 8. Kò sí ilé iṣẹ́ kan bẹ́ẹ̀, kò sí pé ẹ tẹ̀lé rí police station. Odidi ìlú gan ò ní police station. Mọ́ṣáláṣí tó wà ń bẹ̀ á tó 10, church tó wà ń bẹ̀ á máa lọ bíi 15. Kò sí police station, kò sí ètò ààbò níbi kankan. Bí wọ́n ṣe gbàdúrà tó nínú ìlú yẹn o. So ṣé pásítọ̀ tó kó yín lọ, ṣé àdúrà ètò ààbò lẹ lọ gbà ni, àbí àdúrà wo gan pàtó la ní kẹwàá lọ gbà lórí òkè o? Tẹ́ ẹ dẹ̀ kẹsẹ̀ lẹ́sẹ̀, tẹ́ ẹ lọ sí orí òkè nínú igbó tí kò sí ètò ààbò nínú ìlú yẹn. Ah! Àwọn tí wọ́n kó lọ ní Èkìtì, inú chọ́ọ̀chì ni wọ́n wà o, kì í ṣe orí òkè o. Wọ́n wọbẹ̀, wọ́n pa pásítọ̀ lójú ẹsẹ̀, wọ́n kó lọ. Wọn ò tí fi àwọn ọmọ ìjọ sílẹ̀ o. So ẹ̀yin kan tí wá kóra yín lọ, ẹ ti gba orí òkè lọ. Ènìyàn 15 ni wọ́n kó lọ báyìí o, ní aago 8:30 àná ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 23 oṣù karùn-ún tí a wà ni wọ́n rù wọ́n lọ o. Ní orí wọ́n pe orí òkè yẹn ní orí òkè Ìjàyè Ẹ̀kìràn ní ìjọba ìbílẹ̀ Èkìtì, Kwara. So ṣé ká sọ wípé wọn ò sí ní gbogbo ìpínlẹ̀ Kwara, wọn ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò mọ nǹkan tó ń lọ? Kọ́nà kó ṣàánú fún wa. So láti ìgbà tá a ti ń pariwo pé kò sétò ààbò, kò sétò ààbò, kò sétò ààbò, ẹ dẹ̀ continue, ẹ ń ṣe the same thing. So wọ́n ní kẹ́ lọ gbàdúrà fún Nàìjíríà, àbí kí ni irú àdúrà wo pàtó lẹ lọ gbà tó tó yẹn o? Àdúrà ò gbà mọ́ nínú ṣọ́ọ̀ṣì, onígbà tẹ́ bá dórí òkè kádùrà tó gbà. Àwọn ọmọ ọlọ́mọ nìyẹn, àwọn ẹbí olóògbé tí wọ́n gé lórí, olùkọ́, ìjọba, wọ́n ní wọn tí ì rán aṣojú ẹyẹ kan, ó kéré ó mọ báyìí, wọ́n ní wọn tí ì rán wá. Ẹ jẹ́ kí á gbọ́ ọ̀rọ̀ lẹ́nu olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mọ̀ pé ẹ ti bá wa gbọ́ o.
Ìtẹ́ tí mo jùlọ, mo kí ẹ̀kọ́júmọ́ ẹ. Mo ń fi àsìkò yìí, mo fi ń sọ fún gbogbo àwọn Yorùbá káàkiri àgbáyé pé security tèmi dálẹ̀, Irú Ẹkùn Security Network ni orúkọ tí mo sọ, tí mo lè register ẹ̀, tí mo lè ti gbé síwájú president, wọ́n lè ti gbà wọlé. So mo máa ń fi àsìkò yìí rọ gbogbo èèyàn ọmọ Yorùbá tẹ jẹ́ akíkanjú, tẹ jù mí lọ, tẹ tẹ́mi náà jù lọ, ká fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo inú reserve wa, because a gbọ́dọ̀ fàyè gba àwọn people yẹn, àwọn gbalẹ̀ wa. Game náà lè fẹ́ gbá, òṣèlú nìyẹn. Wọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan nìyẹn, tí wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ máa jíyàn, pé kọ́ máa da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ máa sọ pé ẹni pé gbogbo gbòòrò wa òkè ilẹ̀ Ìbàdàn fararọ́, àwa la Yorùbá là ní gbà, torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá dẹ̀ ní ọmọ ẹni wọ́n ti ní bẹ̀bẹ̀ káfílẹ̀ tẹ̀sí di ọmọ ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú tó ń kó àwọn terrorist sí abẹ́, torí terrorist lè ti máa ń pààyàn tí ń jiyàn pé terrorist ni. So you understand? Ó lè má jẹ́ Fúlàní nìkan gan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal. Wọ́n tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú òlu wa, mọ̀ bọ̀ ń gbòòrò kó wá mọ̀ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, kó mọ̀lẹ́ kó mọ̀nà ẹ. Ó lè lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa kí wọ́n mọ̀ pa wá, kẹ́ mọ̀ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà ń bẹ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà ń bẹ ń bẹ. So mo rọ gbogbo ẹ, brother mi, ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú yìí kan balẹ̀ wa jẹ́. Kò sí kúkú kan, kò sí gìrì kan. Wọ́n ní kíní kan bẹ ní gbó tí ń dún màrú màrú, kò sí kankan tí ń dún màrú màrú nùgbó. Ìbẹ̀rù Ọlọ́run ni. Eléyìí tí ń ṣẹlẹ̀ kì í sọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Christian lèmi náà, kódà second wife mi lọ Mẹ́kà, mùsùlùmí ni wọ́n kírun lé mi bínú, torí pé èmi gangan lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan ti bá ráyè. Àwọn oníṣẹ̀ṣẹ̀ làwọn tó bí mi. So kí la wá fẹ́ mọ bára wa jà fún? Kí sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká fèsì àwọn terrorist tó ń pa àwọn ẹ̀yà wa, tó ń jí àwọn ọmọ wa, ẹwà àwọn ọmọdé ọ̀la wa. So ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká fọwọ́ sọ pé ẹ jẹ́ ká gbẹ́ sí ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Kálukú ní ṣe tiẹ̀, ọmọ Yorùbá kẹ́nẹ́ jọ gbogbo wa, ẹ dákun ọ̀fọlọ́n bẹ̀ wá. So Irú Ẹkùn Security Network ni ìmúdásílẹ̀ mi lè gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Ìwọ tó bá fẹ́ join voluntarily ni, kò ní kó n sẹ́wọ́ fẹ́lẹ̀ kankan. So a lè máa fi phone number àwọn coordinator state kọ̀ọ̀kan sílẹ̀.
Ẹ pè wọ́n, wọ́n tó local, wọ́n connect ẹ mọ́ coordinator local government yẹ tó lọ join. Wọ́n tó bá wù ní o, voluntarily ni o, kì í ṣe by force o. So tá a bá lẹ̀ ti ń ba lọ, ìjọba máa support wa. Wọ́n ní tọmọ bá sí apá òbí àgbè, àwa la ní nǹkan wa. Ọmọ onílù òní fẹ́ ó tú là wa. Ẹjẹ́ àtọ̀ fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ ká máa dúró ní pé báyà nǹkan nìkan. Ẹjẹ́ àtọ̀ fọwọ́sowọ́pọ̀, kájọ jáde tán láti flush gbogbo nu reserve wa pátápátá. Anybody tá a bá ti bá nu reserve wa, criminal yẹn. Kí ló wà nu reserve wa? Òṣèlú náà ń lò. Àwọn tí dẹ̀ ń bẹ́nu sẹ́yẹ tó ń bẹ́ẹ̀ di òṣèlú yẹn, wọ́n fẹ́ fi gbàjọba bàbá Tinubu jẹ́. Ẹ̀ ẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ẹ̀ lè gbàjọba bàbá yẹn jẹ́. Yóò ṣe second time, torí pé ńgbà táwọn kan ti ṣe tí wọ́n tó ṣe second time, kọ́sẹ́ tó mú wọn. Ẹ wá lè gbé àwọn terrorist yẹn tẹ̀ ń fi ń bà jẹ́ káàkiri kẹgbẹ́ wá sílẹ̀ Yorùbá lọ́dọ̀ tí wọ́n fi ànígbà o. Tó mọ̀ ọ̀rọ̀ wa, ẹ̀dá kan jáde fọwọ́sowọ́pọ̀. Irú Ẹkùn Security Network ní orúkọ security tí mo dá sílẹ̀, tí mo lè ti gbé fún president, wọ́n lè ti tẹ́wọ́ gbà. So now, ẹ̀ ẹ̀ gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Òsì bẹ́ẹ̀ nìkan kan sanwó fọ́ọ̀mù. Wọ́n tó bá fẹ́ join, voluntarily ni, àdẹ̀jọ sí ni. Nígbà tó bá fi tó a month, ẹ̀rí pé gbogbo ilẹ̀ Yorùbá ó free tí ò ní sí nǹkan kan mọ́ lágbára Ọlọ́run. Èmi gẹ́gẹ́ ni màá dẹ̀ lead fúnra mi. Yẹsì mo fẹ́ ràn yẹn lọ. Èmi ẹ̀rí fún ẹ̀rí bí mo ṣe ń lọ, tí gbogbo ayé ò rí bí mo ṣe ń lọ, bí mo ṣe ń ṣe. Kò sáwọ kankan bẹ̀ tó ti ń sábà wọnú gbó àlèmọ́ sí aláìsí fídíò tó lójoogun là ń lọ bọ̀ ní gbòòrò. Bàtà bá ń lọ, owó ni wa àdẹ̀mọ́ ṣe ní state by state ni, from Oyo State to Ogun State to Lagos. Àtọ́ni wọ́n ti wà wọ́n àwọn kan náà, àwọn olóṣèlú kan tó káwọn kan jọ jáde kúrò tó ní kọ́ wọn síbẹ̀. Àmú gbogbo wọn, àdẹ̀mọ́ àwọn tá a bá mú, tá a bá rí pé ó ṣe kéré, àfa àwọn níjọba lọ́wọ́. Ọlọ́run níjọba jẹ́ fún wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìjà tó fọ́ sọ́kọ̀ kájọ sí o. Òun pẹ́.
Elédùmarè ṣeun pé ààrẹ Tinubu wọ́n ti bu ọwọ́ lu ìrù ẹkùn. Àdúpẹ́ o. Ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa máa kọ́ wípé àdúpẹ́ ṣáà dúpẹ́ ni. Láti iye ọjọ́ yìí, ìrù ẹkùn lọ́tún, wọ́n á bu ọwọ́ lù, wọ́n á gbọ́ wọlé, wọ́n ti bu ọwọ́ lù o. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ o, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Àbí wọ́n ní ológìní ti kéèkúté ilé kó para mọ́ ni. Ológìní ẹ ó ti tàjò bọ̀ kí èkúté ilé kó para mọ́. Àwọn ọmọ tó wà ní abẹ́ àwọn agbésùnmọ̀mí, ìyẹn ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ báyìí. Kí wọ́n kọ́kọ́ bá wa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìyẹn báyìí, wípé àwọn agbésùnmọ̀mí wọ̀nyí o, àwọn ọlọ́dẹ, wọ́n ní nǹkan tó wà lọ́wọ́ wọn ò dẹrùn o. Wọ́n ní wọ́n fẹ́ wọgbó tẹ̀lé wọn, wọ́n ní wọ́n padà. Àwọn ọlọ́dẹ bíi mélòó kan ni wọ́n ti sọ̀rọ̀ ní ìlú Ẹlẹ́sìn Ẹ̀lẹ̀ wípé wọ́n ní wọ́n ní àdó olóró sọ́wọ́, gbogbo ẹ̀ ni wọ́n ní wọ́n ní sọ́wọ́. Ìjọba Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn èròjà, gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́ lò, ẹ jọ̀ọ́, ẹ bá wa pèsè ẹ̀ sí náà o. Ẹ bá wa kó gbogbo ẹ̀ sí, èyí tó máa kájú ẹ̀, èyí tó máa kájú ẹ̀. Àwọn ọ̀daràn wọ̀nyí, wọ́n ní for the sake of the kids, when wọ́n ní when are they entering the forest? Ọ̀gá Ìgbòho, please don't change your mind o. Ah, òun ló yẹ kí eléyìí wọn ló ti ó ti di ṣíṣe. Bàbá mi, ẹ má fòyà. Wọ́n ní kò sí ewu lóko àfi gìrìrì àparò níbi tá a bá dé yìí. Iṣẹ́ ti dé, iṣẹ́ gidi, ká máa ṣọpẹ́ lókù báyìí wípé àwọn agbésùmọ̀mí, wọ́n ní ẹ máa lọ nílẹ̀ yìí ni. Wọ́n ní ẹ máa lọ nílẹ̀ yìí, pé kò sí nǹkan tó jọ ọ́. Wọ́n ní support ló kù báyìí. Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, kí nìdí tí àwọn agbésùmọ̀mí ní pé àní dandandandandan sẹ́ẹ̀ ìrẹ́ ni wọ́n fẹ́ bá sọ̀rọ̀ o? Níbo lẹ́jọ́ dé sí? Níbo lẹ́jọ́ kọ́ sí o? Kí ni àdéhùn tó wà láàrin yín? À ń mú lára àwọn ọ̀rọ̀ tí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho tí wọ́n sọ nísìnyí. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ politicians, wọ́n ní bẹ́ẹ̀ ṣe lọ́ máa ń kó wọn wá nìyẹn. Gbogbo alamọ̀ ìgbà tí Jonathan á play ológun kan níbí lánàá, wọ́n ṣe sọ náà nìyẹn wípé 2014 bẹ́ẹ̀ ṣe lọ kó wọn wá nìyẹn. Wọ́n ní ìròyìn tẹ̀ wọ́n lọ́wọ́ wípé ní Ìkòròdú wọ́n lẹ́yìn tí kó wọn jọ nítorí òṣèlú. Ẹjọ́, ṣé bí wọ́n ṣe ń ṣèlú leléyìí ni? Èwo làbọ̀rọ̀ lọ máa kó àwọn àjèjì wá wọlé? Ẹ ló ń kó àwọn àjèjì wá wọlé nítorí party, nítorí òṣèlú, ẹ fi wá ń bàlú jẹ́. Ah, ṣé adarí gidi làwọn eléyìí? No, ṣé adarí làwọn eléyìí tó yẹ pé tara wọn nìkan ni wọ́n mọ̀, bámbám ni mo yó? Ẹ lọ kó wọn wá wọlé láti 2014, ìlú ò fararọ, olóko ò lè lọ sóko, olódò ò lè lọ sódò, ọlọ́jà ò lè lọ sọ́jà. Ẹ dẹ̀ ti ń ṣe the same thing Ẹ ti lọ ń kó wọn wá ń wọlé sí i. Ah, Elédùmarè kò ṣàánú fún wa o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́nu olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣànísìn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní dandan dandan, wọ́n ní ẹlẹ́kejì yẹn, wọ́n ní dandan ni wọ́n máa ṣe. A máa fi kọ̀ọ̀kan kún wípé wọ́n máa ṣe o. Kò sẹ́ni tó ta ló bá wọn dùn. Wọ́n ti dìbò primary wọn lánàá, ìbò abẹ́lé wọn wọ́n ti dì í. Ààrẹ Tinubu ni wọ́n padà ti gbé rí tíkẹ́ẹ̀tì APC fún, ṣùgbọ́n tó bá kúrò ń bẹ̀, òpin ẹ̀ 2031, tó bá kúrò ń bẹ̀, níbo ni ọmọ Yorùbá máa wá fojú sí o? Ṣé wọ́n gbé ọmọ Yorùbá sì rí abẹ́ wọn sá sí báyìí wípé ọmọ Yorùbá ló wà ń bẹ̀, ah, Tinubu ló wà ń bẹ̀, àná ọmọ Yorùbá síbi àbí wọ́n rá abẹ́ wọn sá sí? Tí wọ́n bá wá kúrò ń bẹ̀ ńkọ́ o? Kí ló máa padà wá ṣẹlẹ̀ o? Ẹjọ́ ẹ̀yin ènìyàn wa, no, báwo lẹ̀yin ṣe rí àárín ibẹ̀ yẹn sí o? Mo kàn ní kí tí rán wa létí ni o, a ní ká kàn rán wa létí ni o. Lára àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn, wọ́n ní ìgbà tí Buhari wà ń bẹ̀, ó ṣe ẹlẹ́kẹ̀jọ ẹ̀ ó pé. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀yà tó bá wà ń bẹ̀, wọ́n ń ṣe wọ́n pé, àfi Jonathan nìkan ni wọ́n gbà láyè kó ṣe tiẹ̀ pé, tí wọ́n lọ kó bandit wá wọlé tí wọ́n fi gbá dànù. Ṣùgbọ́n bí ààrẹ Tinubu wá ṣe wà bẹ́ẹ̀, ọmọ Yorùbá yìí, bí wọ́n ṣe wá ń fà ń fà ń fà yìí, àti mọ̀ pé kò sí bí wọ́n ṣe fẹ́ fà, kò sí ọ̀dọ́ fẹ́ ṣe sí, àwọn náà ló máa padà wọlé síbẹ̀. Ṣùgbọ́n tí wọ́n máa ọba wá kúrò ń bẹ̀ ńkọ́? No, ṣé wọn ò ní kúrò ń bẹ̀ ni? Wọ́n máa kúrò ń bẹ̀. Tí wọ́n bá wá kúrò ń bẹ̀, báwo ni ilẹ̀ Yorùbá máa ṣe padà wá rí o? Kò sí bí wọ́n ṣe fẹ́ sòkè dilẹ̀ báyìí, kò sí bí wọ́n ṣe fẹ́ tú gbogbo ẹ̀ ṣe báyìí. Ẹ má gbàgbé pé ẹ tutọ́ ẹ̀ dànù kò lè bọ́ sọ́wọ́. Ẹ má jẹ́ ok. Ṣé ọmọ ọwọ́ ọmọ Ìgbò ló máa padà wá bọ́ sí ni? No, ìbéèrè ni o, ẹ gbọ́ bàbá mi, ṣé ọmọ Ìgbò ló máa padà bọ́ sí lọ́wọ́ tí bàbá Tinubu bá kúrò ńbẹ̀? Ẹ̀yà míì ṣáà ló máa padà bọ́ sí lọ́wọ́, kì í tí ń ṣe Yorùbá mọ́. Báwo wá nílẹ̀ Yorùbá ṣe fẹ́ rí nígbà yẹn? A sì ń sọ báyìí, a sì ń mú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́, wọ́n ìwà ń bẹ̀ báyìí, tẹ̀bẹ̀tẹ̀bẹ̀, tẹkúntẹkún, gbogbo ẹ̀ là ń kó sílẹ̀ tá a fi ń bẹ̀ wọ́n pé kí wọ́n ṣàgbétò ààbò sílẹ̀. Ṣùgbọ́n àwa dúpẹ́, wọ́n ti wá gbétò ààbò yẹn sílẹ̀ báyìí o. Ẹ jọ̀ọ́, kó má jẹ́ kó pẹ́. Àwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn ni kókó. Àwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn, àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2, àwọn ẹbí olùkọ́ Káyọ̀dé, Káyọ̀dé bùláyé ti rí. Òkè ó ní ìròyìn kan tá ti rí Káyọ̀dé lẹ́nìí. Ó dà o. Ẹbí Mr Michael Oyedokun, ẹbí wọn, wọ́n ní wọ́n fẹ́ rí òkú wọn. Ọlọ́run, àtọjọ́ ni wọ́n ti bẹ́ wọn lórí. Mo ní wọ́n fẹ́ tí bá ti gbọ́ ọ̀rọ̀ yẹn báyìí, mi mọ bó ṣe máa rí. Ibo ni wọ́n fẹ́ ṣé kí wọ́n ṣáà jẹ́ kí wọ́n wọgbó lọ, àtorí wọn àtẹ̀yà ara wọn tó kù, àwọn ẹbí ṣáà wọn fẹ́ rí, kí wọ́n ṣáà lè sin wọ́n nílẹ̀ Yorùbá nìyẹn o. Ẹ jọ̀ọ́, àti dúpẹ́ báyìí o. Wọ́n ní wọ́n ti gbé ìrù ẹkùn kalẹ̀. Bí wọ́n ṣe wá gbé kalẹ̀ yẹn o, àwọn wá pe gbogbo àwọn ọmọ Yorùbá o tó bá nífẹ̀ẹ́ sí o. Wọ́n ní wọn ta fọ́ọ̀mù o. Wọ́n tó bá nífẹ̀ẹ́ sí, kí wọ́n darapọ̀, kí wọ́n jẹ́ kí wọ́n bá wa lé gbogbo àwọn ẹni bí wọ̀nyí, kí wọ́n bá wa lé dànù. Àwa fi àkókò ìtúbọ̀ tí ń rọ ìjọba ní gbogbo ìpínlẹ̀, gbogbo ẹ̀yin gómìnà, gbogbo àwọn stéètì, local government, táwọn èèyàn bá ti dìde láti sọ wípé àníṣe àwọn gbé ara àwọn sílẹ̀ láti pèsè ètò ààbò sí ìlú wọn, ẹ bá wa ẹ àbí wọ́n á ṣàkún wọn lọ́wọ́, àbí ṣé wọ́n á máa wò wọ́n níran ni? Àwọn nǹkan tí wọ́n á ṣáà lò, wọ́n á ṣàkó sílẹ̀. Ẹ jọ̀ọ́, àkíyèsí pàtàkì leléyìí. Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn tẹ́ ẹ ní kí wọ́n lọ máa rí coordinator ní ìpínlẹ̀ yẹn, má gbàgbé wípé nílẹ̀ Yorùbá, ọmọ àlè ti pọ̀ ń bẹ o, Fúlàní pọ̀ o tó dẹ̀ ń sọ èdè Yorùbá o, ọmọ Ìgbò wà o, Tó ń sọ èdè Yorùbá o, wọ́n á ti pa òwe sí o. Ẹ jọ̀ọ́, láàrin ibẹ̀ yẹn, ní abala ibẹ̀ yẹn, ẹ bá wa ṣe àkíyèsí gidi. Àwọn coordinator tó fẹ́ lọ máa bá yẹn, ẹ jọ̀ọ́, bóyá ti ìbílẹ̀ ni wọ́n á lò fún wọn o, bóyá ti àbí èwo náà ni kí wọ́n lò, ti ìbílẹ̀ yẹn náà ló máa dáa jù, kán fi ṣe àyẹ̀wò fínífíní fún wọn. Wọ́n lè lo ti ìbílẹ̀ láti ṣe àyẹ̀wò DNA test o. Ifá ẹ̀ wà o. Gbogbo ẹ̀, ẹ bá wa dà sílẹ̀ fún wọn. Ti ìgbàlódé DNA test, ẹ má gbàgbé, mo máa ń kọ orin ẹ̀ tipẹ́tipẹ́ ní ìgbà tá a ti ń gbọ́ wípé àní wọ́n fẹ́ gbé ìrù ẹkùn sílẹ̀, wọ́n máa tó gbé ìrù ẹkùn sílẹ̀. Ṣùgbọ́n gbà tó ti wá gbé sílẹ̀ báyìí, a dúpẹ́. Mo wá bá wa fi eléyìí kún gẹ́gẹ́ bí ọmọdé tèmi, ẹ má bínú o. Bàbá wa Ìgbòho Òòṣà, ẹ jọ̀ọ́, àwọn coordinator tẹnikọ́ lọ máa bá local government àti ní ìpínlẹ̀ yẹn, ẹ máa ní kán máa ṣe àyẹ̀wò fún wọn o, fínífíní o. Torí ṣe mọ̀, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ sẹ́yìn o. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú o. Àmọ̀tẹ́kùn a sì ń ràn àti ìsinmi lórí ẹ̀ o. Ṣe àwọn nígbà tó kọ́kọ́ gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀, gbogbo ẹ̀ ń lọ déédéé tó ń lọ nígbà tí olóògbé Akérédolú tí wọ́n wà láyé, gbogbo ẹ̀ ń lọ sẹ́pẹ́sẹ́pẹ́. Ó kàn dìgbà kan ní gbogbo ẹ̀ ó kàn dàrú bẹ́sẹ̀ télọ̀ ni. Lágbára Ọlọ́run, eléyìí ò ní rí bẹ́ẹ̀ o. Eléyìí, ìrù ẹkùn ò ní rí bẹ́ẹ̀ o, á dúró dáadáa o. Ìrù ẹkùn network fún ilẹ̀ Yorùbá, ó máa dúró tó yẹ kí gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó bá máa ṣe, lágbára àwọn alálẹ̀ ọba wa dúró tì wọ́n. Bẹ́ẹ̀ bá ṣe ń wọ gbọ́dọ̀ báyìí, ẹ̀ máa jáde láyọ̀ ni. Ìkọ́ kì í kọ́ ọmọ ejò lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí, ẹ̀ máa padà láyọ̀ ni o. Ṣùgbọ́n ẹ bá wa fi kókó yìí kún látòrí ìkànnì Àṣàkẹ́ ni o. Ìmọ̀ràn kékeré ta ní ká fi kún nìyẹn wípé ẹ dákun. Fúlàní wọ́n wà nílẹ̀ Yorùbá gidi o. Ah, ní kò sí ìpínlẹ̀ tí wọn ò sí. Ẹ má sọ pé wọ́n pọ̀ lọ́yọ̀ọ́. Kò síbi tí wọn ò sí. Wọ́n wà lẹ́kìtì, wọ́n wà ní Oǹdó, wọ́n wà ní Ọ̀ṣun, wọ́n wà ní Èkó, wọ́n pọ̀ ń bẹ̀, wọ́n wà ní Ògùn. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n wà. Ẹ jọ̀ọ́, àwọn tó fẹ́ wà ní àmọ̀ pé ẹ̀yin nìkan kọ́ ló máa ṣẹ̀ṣẹ̀ máa ṣe screening fáwọn èèyàn yá, ṣùgbọ́n àwọn tẹ́ bá máa fi sí àwọn abala ibẹ̀ yẹn, ẹ dákun, kí wọ́n ṣe àyẹ̀wò fínífíní fún wọn o. Àyẹ̀wò gidi ni o. Ẹ dẹ̀ jọ̀ọ́, a kọ́ yín níṣẹ́ o. A mọ̀ wípé ẹ dúró tán o. A mọ̀ pé olóyè ọlọ́gbọ́n nìyí, onílàákàyè nìyí. Gbogbo wọn pátá, bó jẹ́ Ògún, bó jẹ́ Ṣọ̀pọ̀nná, nǹkan kíkan tẹ́ bá fẹ́ fi máa búra fún wọn pátá, ẹ bá wa fìyẹn náà kún o. Ẹ bá wa fìyẹn kún. Àkíyèsí pàtàkì ni. Agbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá á tùbà á túṣẹ́ o. Torí láti ọjọ́ yìí láti ń retí, láti ń remú. Bó ti jẹ́ pé àwọn kan kóra wọn jọ tá a ṣètò lánàá tán ní kò sáyè fún ìrù ẹkùn, bóyá látàrí ìyẹn náà ló jẹ́ kó fi yá báyìí, àmọ́ bóyá ìyẹn náà ló jẹ́ kí gbogbo ẹ̀ kó ṣarajọ kó fi yá ní kíákíá. Ètò ààbò ilẹ̀ Yorùbá ó ṣe pàtàkì. Àwọn adarí, ẹ̀yin lọ́balọ́ba, Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, àní níbo lẹ́yìn àtàwọn Fúlàní Ọ̀yọ́ bolẹ́jọ́ dì sí tí wọ́n fi ní Ṣèyí Mákindé dandandandan làwọn fẹ́ bá sọ̀rọ̀? Àti ìgbọ́n kankan lórí àwọn ọmọ wọ̀nyẹn o. Ah, ìyàwó gọ́vnà Ṣèyí Mákindé, ó dẹ̀ ń jẹun o, ó dẹ̀ ń sùn, ìwọ náà ó bímọ o. Ṣé rí nǹkan tá à ń sọ? Tó bá ti ń kàǹpé, àwọn ìyàwó wọn wọ̀nyí, bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀ẹ́rì wọn tí wọ́n á kó sí vest, tí wọ́n á dé fìlà, ẹ̀ẹ̀kan ní o, ẹ̀ẹ́kàn rí wọn fìrí fìrí ni. Lẹ́yìn ìgbà yẹn, ẹ̀ ti rí wọn mọ́, wọn ò tẹ̀ ní jáde síta mọ́, ẹ̀ tẹ̀ ní mọ orúkọ wọn. Ẹ jọ, ibo lẹ ti bá ìyàwó Ṣèyí Mákindé pàdé rí? Gbogbo wọn pátá ni o. Gọ́vnà Ayédatiwa, ẹ ti rí ìyàwó ẹ̀ rí? Adeleke lọ́ṣun, ṣé ẹ rí rí? Oyèbánjí, ṣé ẹ rí ìyàwó wọn rí? Àwọn first lady nìyẹn o. First lady ní ìpínlẹ̀ tí wọ́n kó ọmọ kéékèèké lọ, kẹ má tiẹ̀ lè fọhùn síta, common right up kẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ kọ́ síta àárí. Ṣé abiyamọ lẹ́yìn wọ̀nyí tàbí abiyagba? Tó bá wá jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ yín ni wọ́n kó láti Ọjọ́ mélòó ló pé lẹ́ni? Ọjọ́ 9 àbọ̀jọ́ mélòó? Tó bá jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ yín ni wọ́n gbé, ẹ ní wọn ò ní ti lọ gbà wọ́n sílẹ̀. Ah! Ọ̀dájú nìyí, ọ̀dájú abiyamọ. Ẹ̀ ń lọ òde, wọ́n ń ṣe party làbújá lẹ́ni o, wípé wọ́n ti gbé ticket sílẹ̀ fún bàbá láti lè lọ fún second time under APC. Àwọn ni wọ́n wọlé. Wọ́n ń ṣe party làbújá, Rẹ̀mí Tinubu wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ, òjò rọ̀ lánàá ní Ọ̀yọ́, inú igbó Ọ̀yọ́, anywhere, bí ẹnu igbó Ọ̀yọ́, bóyá inú igbó Kaduna, àmọ́ bí tí wọ́n ti transfer àwọn ọmọ wọ̀nyẹn dé báyìí. Ẹ rántí pé òjò ń rọ̀ o nínú igbó, òjò ń rọ̀ sí wọn lórí, oòrùn ń pa wọ́n ń bẹ̀ yẹn. Àwọn ọmọ kéékèèké, ó mà ṣe o. Ẹ wá lè gbìyànjú wípé yé no, kẹ́ ẹ mọ bí ẹ ṣe fẹ́ bá àwọn ọkọ yín sọ̀rọ̀. Tẹ́ ẹ bá fẹ́ ṣe ọjọ́ ìbí àbó ní nǹkan tẹ́ ẹ fẹ́ rà gẹ́gẹ́ bí obìnrin, ẹ mọ ète, ẹ mọ oríṣiríṣi tẹ́ ẹ fi ń gba owó.